Kòkó. Bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Ó ní ajá ń gbó. Ẹ dúró, tọ́jà ò bá gbó, kí lẹ fẹ́ kó ṣe? Ṣé wọn kó máa kọ bí àwòkọ ni? Ẹ máa wà òkè very soon. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ sá.
Oore mi ń bọ̀, ìgbà tá láàánú rẹ̀ ń bọ̀ wá. Mo bẹ̀ ọ́ oore mi, dákúndábọ̀ yé má ṣe sùn lọ. Ṣùgbọ́n ẹ̀yin tí yín, nǹkan tó yẹ kó jẹ́ orin tí yín ni pé ẹnu mi ò má bẹ èbú mọ́ o, ìwọ ẹnu yìí má kó bá mi o, ẹ̀yin ẹnu ìyá yìí.
Hello Bọ́sẹ̀. Káàsán. Ilé ẹ ni mo wà báyìí. Mo wá wò ẹ́ ńlé. Ìgbà tí mo délé ẹ, wọ́n sọ fún mi pé ò sí nílé. Actually, mi ò plan láti wá sọ́dọ̀ ẹ rárá. Supermarket ni mo lọ tó wà ní big mall yẹn. Tí máa ń sábà lọ yẹn. Ibẹ̀ ni mo lọ. Ìgbà tí mo débẹ̀, guess ẹni tí mo rí. Kọ́lá ni. Ó ti padà sí Nàìjíríà. Ṣé o rí tí mi ò bá rí lónìí, mi ò ní ever mọ̀ pé ó ti padà sí Nàìjíríà. Òun àtàwọn ọmọbìnrin ẹ̀ méjèèjì yẹn ni mo rí. Ó wá need láti rí àwọn nǹkan tó rà fún àwọn ọmọ ẹ̀ méjèèjì yẹn lénìí. Kí tiẹ̀ wá ṣe nǹkan tó rà fún àwọn ọmọ yẹn ló tiẹ̀ wá matter o. Ó wá need láti rí bí àwọn ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀lù láàárín gbangba títì. Wọn ò tiẹ̀ mind pé ìta gbangba náà wà. So mo wá wò wípé how come ni ọkùnrin ṣe lè care fún àwọn ọmọ ẹ̀ méjèèjì tó bí yẹn, àwọn ọmọbìnrin lásánlàsàn tí kò wá care nípa èmi tí mo bí ọmọkùnrin kan ṣoṣo tó ní láyé àti lọ́run fún un. Kò tiẹ̀ care, kò tiẹ̀ worry, kò tiẹ̀ wẹ̀yìn wò. How callous. Ah ah. So nǹkan tí mo fẹ́ rà gan, mi ì lè rà mọ́. Mi ì tiẹ̀ sọ nínú mọ́tò. So mo kàn drive straight wá sílé ẹ̀.
Ah, I'm so frustrated. I felt so cheated.
Eh? Ah. Ah. Torí ẹ̀ mo ṣe feel pé tí n bá tiẹ̀ rí, at least ṣé o mọ̀, tá a bá jọ sọ̀rọ̀, bóyá bí ọkàn mi ṣe heavy yìí, màá lè feel relieved somehow. Okay. Okay. Ibo la wá ti lè pàdé yẹn? Okay. Ṣọ́ọ̀pù ọ̀dọ̀ yẹn náà wà okay. Sọ fún Chioma. Ah, no, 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 má sọ fún Títí o, má sọ fún Títí. Ah, ó mọ̀ kó máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ó máa ní kò tán nídìí mi. Tó bá ti sọ fún Chioma, I'm okay. Okay. Okay.
Okay. Ó ṣé.
Ah. Tẹ́ bá rí gbogbo nǹkan tó rà fáwọn ọmọ ẹ̀. Kọ́lá wá abandon èmi, èmi tí mo bí ọmọkùnrin fún un, àwọn ọmọbìnrin lásán làsàn. Kọ́lá wá gbàgbé mi for the past 2 years. Mi ò tiẹ̀ mọ̀ pé ó ti dé. Tí mi ò bá rí ní supermarket yẹn.
Gbogbo ẹ tiẹ̀ wá sú mi. Mo rò ó rò ó, mi ò mọ nǹkan tí mo lè ṣe. Ni mo ṣe ní ṣé ẹ dẹ̀ mọ̀ pé títí dẹ̀ ni ó máa sọ pé kò tán nídìí mi. Ṣé ẹ mọ̀ pé ó sọ fún mi tẹ́lẹ̀ ni mo ṣe wá bá yín pé níbi tọ́rọ̀ mi dé yìí, kí lẹ rò pé mo lè ṣe? Ìgbésẹ̀ wo gan-an lẹ rò pé mo lè gbé?
Ó lè lọ bá yàwó. Lọ bá yàwó ẹ̀, kò jẹ́ kí yàwó ẹ̀ mọ bóyá ń lọ. Kò jẹ́ kí yàwó ẹ̀ mọ̀ pé ó bí ọmọkùnrin fún un.
Chioma, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé bí ìwọ náà mọ̀ pé mo mọ ìyàwó ẹ̀ bí ẹni mo owó ni? Mo mọ̀. Ká má parọ́, èmi àti ìyàwó ẹ̀ close dáadáa. Kódà mo máa ń lọ sílé wọn. So báwo ni mo ṣe wá fẹ́ débẹ̀ tí n máa ní ọkọ yín o, ó fún mi ní. Mi ò tiẹ̀ lè sọ pé mo lóyún fún un.
Ó lágbẹ́nu ẹ̀sán, lẹ́nu gbogbo ẹnu ẹ̀sán. Ó máa burú léèyàn. O ò ẹ́bà sọ fún mi wípé o mọ ìyàwó ẹ̀. Àbí wọn náà mọ̀ sí?
Ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ó wù èmi náà o. Bọ́n mi ò rọ́kùnrin tó dàbí Kọ́lá. Ó máa ń tọ́jú mi, ó ń kẹ́ mi, ó ń gẹ̀ mí. Ṣé o rí gbogbo àwọn tó wà ń ta? Olórí burúkú pátápátá ni wọ́n. Àti small boy o, àti married man. Àwọn married man yẹn gan-an, irú ẹni wọn báyìí. Ó ju tàwọn ọmọ kéékèèké lọ.
Ó dáa náà Bọ́lá. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ìmọ̀ràn tí mo máa gbà ẹ́ ni wípé kó o gba kádàrá ẹ̀, kó o gbà wípé ọmọ lọ́lọ́run sọ pé ó máa tara ẹ̀ ní. Kò ṣe wọ́n lò ní láti lè fi tọ́jú ẹ̀. Gba kádàrá ẹ̀ because o ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, o ti mọ gbogbo nǹkan ìtẹ́lẹ̀ kó tó torí bọ̀. Lẹ́sàn lẹ́ pé abẹ́ ẹ̀ sọ̀rọ̀, ìyá ò sọ̀rọ̀ òótọ́ tó wà nídìí ẹ̀ fún un. So gba kádàrá ẹ̀, gbà pé bọ́lá ò ṣe kọ́ ọ́.
Tí ọmọ kan tó máa sì lọ pé mú ọmọ ẹ gírí. Ṣèbí ọ̀nà ló ti tọ́jú pé látọjọ́. Ọlọ́run ṣe oníṣẹ́ gidi lọ́wọ́. Bọ́lá, mú ọmọ ẹ kó tọ́jú ọmọ ẹ. Ṣé orí ọmọ ẹ tí gbogbo àwọn ọmọdé bá ṣeré lọ lálẹ́, wọ́n bá padà, oníkálukú máa padà sílé ìyá àti bàbá wọn. Tí ẹ nìyẹn, èrè tó jẹ mọ́ bẹ́ẹ̀ nìyẹn o. Eh? Thank God you have your work. Oníṣẹ́ gidi lọ́wọ́. Káwá níṣẹ́ lò ní sí àbá ní kinní kan. Ẹ́ sórí kí ìyá èèyàn kó ya wèrè, kí gbogbo àdúgbò, kí gbogbo fámìlì kan kọ̀ tì, ọmọ ẹni yìí kọ́ ni o.
Bọ́lá, lórí àwọn oríṣiríṣi ọkùnrin ló wà ní ayé. Ọkùnrin mi ò ṣe ọkùnrin bí àwa ṣe lérò kó ṣe. Sódẹ̀ tí wá rí bẹ́ẹ̀ nìyẹn, màá bẹ̀rù ọjọ́ má tó.
Ọkùnrin mi ò ṣẹ́ríṣì ọkùnrin.
Kí ni? Ẹ ó yànnà ṣe bọ́ọ̀lù ló ṣẹlẹ̀ tó rí.
Mo rò pé yìí náà lẹ sọ ń gbà yẹn pé bóyá yẹn gan ló máa jẹ́ kí inú ẹ̀ dùn.
Ẹnu tiẹ̀ ò dé sí. Àbí wo ò máa ṣe yẹn ṣó o sọ fún mi? Ó yá.
Chioma, Bọ́sẹ̀, ṣé bí mo ti sọ ọ̀rọ̀ ara mi fún yín rí? Mo ti sọ fún ìyá mi fún yín. Wọ́n gbé ìyá tèmi náà pamọ́ ni. Ṣé bí wọ́n ní ìran mẹ́ta ò kí ń tó ṣì pọ̀? Ṣé bọ́rọ̀ ìyá mi ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ni tèmi náà tún ṣe fẹ́ rí ni?
Ah, Jésù Kristi.
My dear.
Láti ọdún 10 láti fẹ́ra, mi ò bímọ kọ́kọ́. Mo ti wá rí i pé problem àìrọ́mọ bí ọdún ìbí gbogbo ló ti wá. Ìwà fẹ́ fi tèmi mo fẹ́ fi kó báyìí. Báwo ìpè fẹ́ bímọ? Mo fi àsìkò yìí mo fi rò yín. Fẹ́kẹ́ yóò dàbí kí n máa lọ. Kẹ́ lè ráyè fẹ́yàwó mi kẹ́ bímọ. Mo tún wá ṣèlérí fún yín pé màá jìnnà sí rẹ́rẹ́rẹ́rẹ́, mi ò ní dúró sàkání débi tí wọ́n máa wá fi mi mú yìí. Ẹ̀ẹ́dẹ̀gbà yìí pé wọ́n ṣe kọrin bí àti yín nìyẹn.
My dear, ìyá ní Ísírẹ́lì, Ibi tí mo ti ń dá ẹ lóhùn ìbéèrè ẹ látọdúnmọdún wá, ibẹ̀ náà ni màá padà sí láti padà dá ẹ lóhùn lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run làwa méjèèjì. Ọlọ́run taari wá sórí pápá. Ó ní ká máa bá iṣẹ́ Olúwa tó ń níṣó. Àwa wà nínú pápá sí iṣẹ́ náà ọgbà àjàrà Olúwa. Gbọ́, bí àwa méjèèjì tilẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, tí kò tó olùṣọ́àgùtàn tí mi náà jẹ́ olùṣọ́àgùtàn. My dear, màá béèrè ìbéèrè kan. Tí bá a ṣe ń ṣiṣẹ́ Olúwa tó yìí, bá a ṣe jẹ́ ìránṣẹ́ tó yìí, ǹjẹ́ a ṣiṣẹ́ tó Pọ́ọ̀lù àpọ́stélì náà? Pọ́ọ̀lù àpọ́stélì ṣiṣẹ́. Ó ní mo ṣiṣẹ́, ó ní mo ta wọ́n yọ, ó ní mo tayọ àwọn ẹlẹgbẹ́ mi gbogbo. Ṣùgbọ́n bó ṣiṣẹ́ tó yìí, àìsàn kan bẹnu ara ẹ̀ tó pè ní ẹ̀gún. Ó sì wá jẹ́ ìránṣẹ́ ládùúgbò Olódùmarè tó. Ọlọ́run kọ̀, Ọlọ́run ò mú àìsàn ikú ètò pè ní ẹ̀gún. Ó ní Pọ́ọ̀lù, oore ọ̀fẹ́ mi tó kún ọ. Wò mí, tinú Ọlọ́run yí Ọlọ́run. Ọlọ́run tó pè wá, tó fi wá ṣe ìránṣẹ́, tó sì ní ká máa níṣẹ́ òun wá lẹ́yìn wa. Ó yí Ọlọ́run tó bá kọ̀, tó lòun ò fún wa lọ́mọ, òun ló mọ nítorí. Tó bá kọ̀, tó sọ pé àlẹ́ bọ́ lọ́mọ pé ipe àgànlá máa yà kàkà kọjá lọ, òun ló mọ nítorí. Àmọ̀ kan a lè sọ níwájú àmọ̀ kòkò, ipe àrà tí alámọ̀ ń fi òun dá, òun ò fẹ́ bí. Ẹyọ kan ṣo tí mò ń gbàdúrà tó gbọdọ̀ bọ́ sọnù lọ́wọ́ ẹ̀, tí ò gbọdọ̀ bọ́ sọnù lọ́wọ́ mi, òun ni ìjọba ọ̀run. Òun ni ìjọba ọ̀run. Òun ni ìjọba ọ̀run. Bí ìjọba ọ̀run bá bọ́ sọnù, kí la fi jábọ̀ iṣẹ́ tá a pè wá sí? Kí la fi jábọ̀ iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe fún Dr. Almighty? Kò ní jáde kúrò lẹ́ẹ̀kẹ́ mi. Ó gbọ́ bó ló ń ṣe fún mi. Ó ní Jésù mo gbàgbélébùú mi.
Kí n lè máa tọ̀ ọ́ lẹ́yìn, ó tó ṣì àtẹni ẹ̀gàn. Jésù jọ̀ọ́ gbogbo fún mi.
Amen. Amen. Lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Praise the mighty Jesus. Amen.
Amen.
Nítorí pé ẹ ti gbàdúrà fún mi, mo mọ̀ pé gbogbo tí mo lọ ṣe lọ, àṣeyẹ, àṣeyege, àṣelé òwò lọ́dọ̀ Ọlọ́run máa jẹ́.
Amen.
That is why I love you.
I love you too, darling.
Ìgbà tó jẹ́ pé mi àti ẹ̀mí mọ́ náà ni kò sí àpè méjì.
Mo fi Ọlọ́run sí. Bọ́dádé, tí bá dé bá ṣe ẹ má gbàgbé láti pè mí o.
Ta ni Ádámù ìbá kọ́kọ́ pè bí ò ṣe é fà tiẹ̀ ẹran ara mi egungun mi? Mo ṣèlérí fún ẹ pé bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà láàyè, tí n bá ti ń dá ẹsẹ̀ wọ revival ground báyìí, olólùfẹ́ mi ni màá kọ́kọ́ pè. Ètí yẹn á máa já tó ní. Ẹ tí màá miss mi.
Ẹ̀rẹ̀ mo ti miss ní ọ̀rẹ́.
Eva, love you.
I love you too.
Right.
Safe journey.
Right, thank you. Èmi náà fi ẹ̀mọ́ sílẹ̀ sílé fún yín. Hey.
Daddy, Ẹ rí mi fún nǹkan.
Kí ló dé? Fẹ́ tọrọ nǹkan lọ́wọ́. Mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo ìtọ́jú tẹ́ ń fún mi. Ẹ jẹ́ kí ìyà kankan jẹ mí. Ṣùgbọ́n ó wù mí kí wọ́n máa pè mí àti yín ní bàbá alágbájá. Mo wá wò pé ọ̀nà wo láti ẹ̀ lè gbé gbà. Mo ṣe wò pé kẹ́ jẹ́ ká lọ adopt.
Ká lọ adopt.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ.
Ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, á dẹ̀ bá mi san yín lẹ́san ire. Níbi tọ́jọ́ orí mi dé yìí, mo ti lérò pé kò sẹ́ni tó lè gbà mí mọ́. Èmi náà dẹ̀ wá ń ṣèlérí fún yín pé màá jẹ́ ọmọ dáadáa fún yín. Ẹ ẹ̀ dẹ̀ ní kábàámọ̀ wípé ẹ gbà mí tán nínú ilé yìí. Ẹ ṣé mà, ẹ ṣé sà.
Ọ̀rọ̀ lọ́gbọ́n ló tẹ̀ mí ṣe.
Àjíkẹ́, èmi náà mo wá fi ń dá ọ lójú lónìí wípé màá ṣe gẹ́gẹ́ bí ìyá fún ẹ. Mi wá ní jẹ́ kó kábàámọ̀ wípé o wọnú ẹbí mi wá. Ọlọ́run á wá ṣe ìkẹ́ wa. Àsìkò tó wọ àárín èmi àti ọkọ mi, Ọlọ́run á jẹ́ ká mọ̀ ọ́ sí dáadáa. Dádì wa, ẹ bá mi ṣàdúrà fóun náà.
Ẹ kí tiẹ̀ lórúkọ tí Àríkẹ́ àbí? Àjíkẹ́. Bọ́ mo gbàdúrà fún ẹ lónìí, gbogbo ògo ẹ tó ti sùn, á jí dìde lórúkọ Jésù. Gbogbo ọlá ẹ tó ti dòkú, agbára jíǹde jí dìde lórúkọ Jésù. Ipò tó o lò kó lè dé nínú ilé ìwà débẹ̀ wá jí.
Àmín Jésù.
Ọlọ́run àánú kó tù ẹ́ nínú. Kí ìtùnú ló já sí fún ìyàwó mi àti fún èmi náà, Ọlọ́run á tù wọ́n náà nínú.
Hello ma. Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, ṣé mọ́mí ìyá àti Bauchi ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni ma, mummy ìyá àti Bauchi lẹ bá sọ̀rọ̀.
Ẹ káàsán ma. Ṣé dáadáa lẹ wà? Kò ṣe Olúwa. Ẹ jọ̀ọ́ wà, wọ́n ní pé kí n béèrè ni pé ìgbà wo lẹ fẹ́ parí revival ní Bauchi?
Revival? A ṣe revival kankan ní ìgbà.
Mo fẹ́ mọ ìgbà tí daddy wa máa padà wá sílé.
Ẹ gbọ́ rárá ni, a ṣe revival kankan ní ìgbà ìfà. Revival táwa ní oṣù December kan. Bóyá ẹ gbọ́ bí táwọn bá ti gbàgbé ṣe bí
Oh, I'm sorry ma. Àwọn láti jẹ́ pé mo ṣe mistake pẹ̀lú state tó dárúkọ fún mi ni ma. Ẹ ṣé gan ni ma, ẹ bá mi kí daddy. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ẹ ṣé o. Ah! Ẹ káàbọ̀.
Àdúpẹ́.
Báwo ni ṣe Báwo ni?
Àdúpẹ́.
Kò le rárá. Ṣebí tó bá di next week, ẹ lọ síbi kankan.
So tí wọ́n bá ti kú sí ní àwọn máa kó bọ̀ nìyẹn.
Dájúdájú, màá rí i pé mo wá kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ òkú ọ̀run tó rí mi gẹ́gẹ́ bí ènìyàn tí ò rí mi bí ènìyàn lásán.